To, kamar yadda na faɗa ɗazu, sunana Dr. Abdulwahid Adébáyọ̀ Shuaibu, malami da ke karantar da harshen Hausa a nan Jami'ar Adeyemi College of Education, Ondo. Orúkọ mi ni Dr. Abdulwahid Adébáyọ̀ Shuaibu. Ọmọ bíbí ìlú Ọ̀fà ni mí ní Kwara State, ní Adéyẹmí Federal University of Education. This is Directorate of the Continuing Education and Part-Time Studies ní bíbá. Èmi ni director bẹ̀. Ìrìnàjò yẹn gùn díẹ̀, ṣùgbọ́n bọ́lọ̀ bá ṣe ní ẹ̀yẹn ṣe máa rìn náà ló ṣe máa rìn. Lóòótọ́, ọmọ Yorùbá ni mí wájú àtẹ̀yìn, but mo ní first degree mi ní Hausa language, BA Hausa language mo ṣe single one láti Usman Dan Fodio University, Sokoto. Ibẹ̀ mo ti ṣe first degree mi ní Hausa language. Lẹ́yìn ìgbà tí mo serve tán nílẹ̀ Yorùbá ń bíbà, mo serve ní Ìkẹrẹ́ Èkìtì ńgbà yẹn, ní Old Ondo State, now Èkìtì State, ní Ìkẹrẹ́ College of Education. And as a corper there náà, mo serve as a Hausa lecturer tí mo fi parí service mi. Nígbà tí mo parí service, wọ́n retain mi níbẹ̀ kí n continue as a lecturer. So mo ṣiṣẹ́ ń bẹ̀ díẹ̀ fún oṣù mélòó kan kí wọ́n tó wá gbúròó mi ní Adéyẹmí bíbáyìí náà. Wọ́n á ní kí wọ́n wá gbé mi wá nígbà yẹn, ìyẹn provost bíbáyìí nígbà yẹn, ó ṣì wà ní College of Education, Professor Babatunde Ìpàyẹ ló gbúròó mi látọ̀dọ̀ ọ̀gá kan tó wá láti Ondo bíbá lọ sí Ìkẹrẹ lọ ṣe moderation àwọn exam wa. Ìyẹn wá sọ fún un pé, "Ah, lecturer Haúsá kan mọ̀ wá ní Ìkẹrẹ, ó dẹ̀ dàbí pé èyí tá a rí ọmọ Yorùbá ni o, kò ní fẹ́ sá lọ, torí ọ̀pọ̀lọpọ̀ Haúsá tá a rí wọn lè dúró." Ló bá fún un ló pé kó lọ gbé mi wá. Nígbà yẹn náà, ìyẹn bá dé, ó bá ní ọ̀gá ní kí n wá, ṣùgbọ́n kí n mọ́ tí ì lọ, kí n jẹ́ kó di ìparí oṣù. Wọ́n sọ fún pé, "Ah, ibi tí mo sọ fún wọ́n dà pé ó jẹ́ bí federal, ibẹ̀ yẹn máa dájú bíbá ẹ lọ." Bó tiẹ̀ jẹ́ pé ibi tí mo wà náà wọ́n fẹ́ kí n kúrò, torí pé wọ́n rí i pé tẹ́lẹ̀ bá lọ, asset ni o, náà tó rírú ẹ̀. Èmi dẹ̀ ní sẹ̀mú kálukú ló ń wá ibi tí tó tutù díẹ̀. Ibẹ̀ yẹn state nígbà yẹn, owó oṣù wọn ń ṣe ségesège. Bẹ̀ mo gbúrò pé federal, owó oṣù wọn kì í ṣe bẹ́ẹ̀ dẹ̀ ti ní kí n wà. Wọ́n sọ, "Ah, arákùnrin, jẹ́ kí n máa bọ̀." Wọ́n ní kí n máa worry, kí n má ṣe yọnu, kí n jẹ́ kó ṣù parí. Bí n ṣe rìn, bí ṣe rìn ni ìbáyà ti dé Ondo, kí n béèrè Adéyẹmí College of Education. Tí n bá ti débẹ̀, kí n rí wọn, àjọ máa lọ rí provost. And to God be the glory, mi dẹ̀ máa ṣe débẹ̀ níparí oṣù, ló bá gbé mi ọlọ́dọ̀ provost. Provost bá ní, ṣé mi ìfẹ́ báwọn ṣiṣẹ́ ni? Ọ̀gá, kò rí bẹ́ẹ̀, iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi náà yẹn, torí èmi nìkan mo fẹ́ wà ní ẹ̀ka èdè Haúsá ń gbà yẹn lọ́hùn. So iṣẹ́ yẹn wọ̀ mí lọ́rùn gan. Bàbá bá ní, ṣé mo ready láti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí báyìí? Kò sí ìyọnu, mo ready. Náà bá ní wọ́n bá pe registrar pé kó jọ kó release appointment letter temporarily kí n bẹ̀rẹ̀ iṣẹ́. Nígbà yẹn kẹ̀dẹ̀rẹ́, ọ̀gá méjì kan ti wà ní department yẹn, so èmi mo wá ṣì kẹta wọn. Ṣé ẹ rí gbogbo nǹkan bí Ọlọ́run bá ṣe kọ́ pé yóò rí ni ó rí. Mo believe lórí pé ìrìnàjò ẹ̀dá, Ọlọ́run ti parí ẹ̀. Lóòótọ́, kò wù mí kí n tiẹ̀ sí ní art class rárá, science class mo wà nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ girama, ìyẹn ní ilẹ̀ Haúsá. Ṣùgbọ́n ọ̀sán kan òru kan, Náà ní àwọn iṣẹ́ ọmọ onílùú, wọ́n dẹ̀ ṣe bẹ̀rẹ̀ science ni. Ó dẹ̀ lówó táwọn ná ribiribi sórí ẹ̀kọ́ science, táwọn fẹ́ káwọn ọmọ wọn di scientist. Wọ́n ṣe já wa tá kì í ṣe ọmọ onílùú nìyẹn. Wọ́n ṣe kó àwọn ọmọ lọ sí science school nìyẹn. Wọ́n ṣe ní káwọn remain ní art nìyẹn, tí ò bá tẹ́ wa lọ́rùn, ká máa lọ. Ṣé àwọn òbí wọn á torí tèmi kúrò ní ìlú bí ibi tí wọ́n ti ń ṣe ọrọ̀ ajé wọn? Ìgbà yẹn náà ní ọmọkùnrin tí ò tí ì mọ ọ̀tún yàtọ̀ sósì, mi ní choice. Bí mo ṣe bẹ̀rẹ̀ art class nìyẹn. Ṣùgbọ́n art class tí mò ń ṣe yẹn náà kò ṣe pé Haúsá o, but mo ṣáà mọ̀ pé art class mo wà. At the end of the day, bóyá màá ṣe English àbí any other art courses, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn náà mo lè kọ, mo lè kà ní èdè Haúsá. Ìyẹn náà ó lágbára. Nígbà tí èmi wọlé sí yunifásitì, mi kọ́kọ́ ṣe JAMB. Pre-degree Usman Dan Fodio University Sokoto ni mo fi wọlé. Ẹni tó bá dẹ̀ ti ṣe pre-degree gbà, kò ní kò ṣe JAMB. Gbogbo tí ò sí counseling, bóyá tó pé mo jẹ́ èmi làkọ́bí àwọn òbí mi ni, àwọn òbí mi dẹ̀ ní kò ṣe pé ìwé kan náà kà títí abára fọ́ọ̀mù nígbà yẹn náà. Mo rántí wọ́n dà pé mo rí kan ní fọ́ọ̀mù pre-degree yẹn tàbí kó mọ̀ tó bẹ́ẹ̀ gan. Wọ́n ṣáà rí ẹran àwọn tó jẹ́ ọmọ àdúgbò wa tán náà wá bẹ̀ kan bá mi ra fọ́ọ̀mù, abára fọ́ọ̀mù bá filẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, èmi lórúkọ mi wà lákọ̀ọ́kọ́ tán kọ́ fún admission lọ́dún yẹn. Èmi tí mo dẹ̀ wọlé fún pre-degree ọ láti combine courses mẹ́ta, ẹ̀kọ́ mẹ́ta. Courses tí mo combine náà, ẹ ti mọ̀ pé eléyìí ò ní experience. Mo rántí dáadáa, mo mú history, sociology àti Hausa. But along the line, gbà tá a bẹ̀rẹ̀, mo wá pé course mi, irú course tí mo combine yìí, kí ni mo fẹ́ ṣe gan, kò yé mi. But mo wá rò pé wẹ́ tó bá burúburú, màá ṣe history tàbí sociology. Ṣùgbọ́n kan mi ò tiẹ̀ fà mọ́ pé màá ṣe Hausa. Ṣùgbọ́n sociology mi lè ṣe, torí sociology kan ní social science kan tí mo mú nínú àwọn ẹ̀kọ́ mẹ́ta tó yẹ kí n papọ̀. So èyí tó fẹ́ẹ́ real jù ní history yẹn tí mo dẹ̀ mọ̀ pé mo lè ṣe. Ṣùgbọ́n kinní kan wá ṣẹlẹ̀ nínú ìrìn àjò yẹn. Ẹ̀kọ́ pre-degree ní University of Sokoto, wọ́n ní catchment area wọn. Catchment area wọn ní Sokoto, Niger àti Kano. Wọ́n láti wá láti ìkan nínú ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ tó lè ṣe pre-degree wọn. Èmi ò dẹ̀ wá láti inú kankan nú ẹ̀, ṣùgbọ́n mi ò mọ̀, mo ti rọ́ọ̀lù tá a ti sanwó iléèwé, tá a ti ń bá registration lọ. Nígbà tí mo bá dé ìpele kan, wọ́n bá ní wọ́n lè register mi, tí wọ́n rí pé mi sí láti inú state mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọmọ Kwara ni mí. Èmi dẹ̀ ní owó onírò oníyọ̀nà kó pọ̀ fún mi tí mo fi wá san registration. Wọ́n wá ní wọ́n lè register mi. Àkọ́kọ́, máa padà sílé. Ẹ̀kejì, gbogbo tí mo san owó náà nígbà yẹn náà kò ṣe owó kan tó pọ̀ tàbá compare àmọ́ owó ṣe, ṣùgbọ́n nígbà yẹn náà ó sì jọjú. Wọn ní fún mi lówó mi padà. Irú kí lélẹ̀? Wọ́n á pè ń bá padà sílé gan ṣègùn ara lé ará àdúgbò tó ti gbọ́ pé mo ti ní admission, mo ti wà níléèwé, ìtìjú ńlá ló máa bọ́ sí. Kò yé mi, wọ́n kọ́ jáde, mo wá jókòó. Ẹnì ẹ bá ní kí n jáde kúrò ní ọ́fíìsì wọn, mo bá jáde, mo ṣáà wà bí kan, mo jókòó, mo ṣáà ń ronú. Nígbà òye á lomi bọ́ lójú mi pé irú kí lélẹ̀, ìtìjú ńlá lélẹ́yìí. Kíní kankan ní kí n dìde ní kí n lọ sí ọ́fíìsì ẹni yẹn, kí n sọ fún un pé èmi ò níbì kan lọ, àyàfi tó bá fún mi ní owó tí mo san, torí tí kinní kan ò bá
Dẹ́bìtì ọba pé kú.
Á fi ẹ̀yìn fẹ́ lẹ́yìn.
ẹ̀yìn
Tí n bá ṣàtẹ̀ délé, tí n bá ní wọn ò mú mi mọ́ o, owó tí ẹ fún mi rèé o. Ṣùgbọ́n gbọ̀n bá délé sí wọn ò mú mi mọ́, owó wá dà, kò sówó mọ́. Ó wá di èmi dẹ̀ ní láti kékeré, ó dà pé mo fẹ́ le díẹ̀, mo fẹ́ le díẹ̀. So torí líle ẹ ló jẹ́ kí n lè ní courage ẹ.
Mi ṣe wọ ọ́fíìsì ẹni ẹ, mo bá ní kí n jáde. Ṣé mo ti ní kí n má, mo ní èmi ní jáde o. Mo dẹ̀ kéré gángan ẹ, mi ní jáde o. Ó ṣáà wò mí pé ah, ọmọ kékeré, mo bá fẹ̀yìn tilẹ̀kùn. Òun náà bá ju tó ń ṣe lẹ̀ ló bá ń wò mí, a bá ń wòra wa. Ó tún sọ lẹ́ẹ̀kan sí já, mo ní mi jáde o. Fún mi ní lẹ́tà kan lọ fi fún mi ní owó tí mo san. Ìwé ọ̀hún gan tiẹ̀ kà mọ́. Ṣùgbọ́n kí n tiẹ̀ padà lé kí n kówó jíṣẹ́. Kò sáà mọ̀ tó lè ṣe torí wọ́n ní non refundable ni wọ́n sanwó ẹ̀ dá owó ẹ̀ padà. Kò pẹ́ rẹ̀ nìkan bá ṣáà ń fi ọwọ́ tilẹ̀kùn. Mo ti rò pé ara àwọn ọmọ tán náà wá admission wa tán tò sí ẹnu ọ̀nà yìí. Nígbà tí títì pọ̀, mo bá yẹra, lẹ́ni ẹ̀ bá wọlé. Ó bá jẹ́ ọ̀gá ẹni tí mo wà lọ́dọ̀ rẹ̀ gan. Ìyẹn wá wojú lẹ̀ pé ah, kí ló ń ṣẹlẹ̀? Ìyẹn bá bí mi. Nígbà tí èmi ò dẹ̀ mọ irú ẹ̀dá tó jẹ́. Mo ní bí ẹni rẹ̀ ìwà mi tó ń bi. Ó wá wò mí pé ah, wọ́n ọmọ kékeré. Mo ń bẹ sọ̀rọ̀ mi lọ ń dá lóhùn bá. Kò dá ẹ má bínú o. Báyìí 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 ló ṣẹlẹ̀. Ìyẹn bá dúró. Torí ó mọ̀ pé lódodo bó ṣe rí nìyẹn. Ẹni yẹn ò jẹ̀bi. Mo bá ní ó dáa kí n yẹra fún un. Ah, mo ní ọ̀gá, èmi ò ní jáde o. Mo fẹ́ tí n bá ti jáde níbí lénìí kí n mọ̀ wá mọ́. Ah, wọ́n ní ṣé bóun bá mi sọ̀rọ̀ ni kí n jáde kí n sì dúró dè o. Nígbà tí èmi jáde mi mọ́ tán jọ sọ o. Nígbà tó lò bí ìṣẹ́jú 10 ló wá jáde, wá ní kí n ká lọ ọ́fíìsì o. A bá lọ ọ́fíìsì ẹ̀. Ó bá wù mí pé ọmọ, n tí ẹni yẹn ṣe kò jẹ̀bi o. Instruction tán fún wọn ni. Torí náà èmi ó ràn ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n lọ kó padà láàárọ̀ ọ̀la. Ah, mo lọ́gàá. Èmi fẹ́ kí n kúrò bíbá ẹni tí n bá ti kúrò bíbá ẹ lénìí o, kí n mọ̀ pé mi ì dé bíbá ẹ mọ́. Àwa wò mí pé ah, àmọ́ burú o. Mo ní kó padà lọ́la, ṣé bẹ́ẹ̀ ni mo sọ? Mo bá tún wò, ẹ̀yin lẹ sọ o lé. Èmi wá lọlé. Ẹ̀yìn tílẹ̀ fi mọ́jọ́ mi rọrùn sùn torí mi mọ̀ bó ṣe fẹ́ jẹ́. First bus lákọ̀ọ́kọ́ láàárọ̀ ọjọ́ kejì mo ti tẹ̀lé wa. Wọn àti ìmọ̀ gbálẹ̀ gan tí mo ti débẹ̀ tí mo ti jókòó pa. Nígbà tó di bí aago 8 sí 8:30 ní ọ̀gá yẹn wá dé. Mo rántí orúkọ ọ̀gá yẹn dáadáa, wọ́n pè ní Mr. L.Y. Shalengwa. I think it's from Jos, from the name. Mo ṣe wọ ọ́fíìsì, mo ní sùúrù díẹ̀, ń gbòòyà ló ní ká pè mí wọlé. Mo wá wọlé. Mo ṣe ní kí n jókòó ní ìwájú kọ́kọ́ ní ṣé màá mu kọfí? Ọ̀rọ̀ kọfí lélẹ̀ ni. Ọ̀gá mi mú kankan. Ó ní kí n mu mo ní ọ̀gá mi mú kọfí. Torí ṣẹ́ni tí ní òdùn mu kọfí ni. Gbòòyà ló bá ní òun like mi, tó nífẹ̀ẹ́ mi gan pé mo wà very courageous. Pé mo máa ń like ọmọ tó dá rẹ̀ lójú, pé torí ẹ̀ wá fi ràn mí lọ́wọ́. Kò pẹ́ ló bá gbé intercom, ló bá pe ẹni yẹn pé mò ń bọ̀ o, pé ọmọ àná yẹn ń bọ̀ kó register mi, pé ìkọ̀kan irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Mi ṣe lọ nìyẹn. Ẹni yẹn bá wò mí ló mọ́ mi lójú. Ẹni bá kú mojú ẹ̀ ló mọ̀ pé gbóńké. Ó ṣáà register mi. Mi ṣe register mi bá padà lọ ní ẹni yẹn bá ní ó ti dá bẹ́ẹ̀ pé kí n lọ máa ṣe registration mi, ṣùgbọ́n kí n máa wá kí òun lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bó ṣe di pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà nìyẹn, ọmọ ilé ìwé àjàngbá mi tí n bá rí pé àpò mi fúyẹ́, màá ṣeré lọ bóyá màá rí tọ́rọ́ kọ́bọ̀ kan. Lóòótọ́ dẹ̀ ní tí n bá ti lọ kí àwa inú á dùn, àkì máa ní báwo ni mo ti bẹ̀rẹ̀ lectures báyìí. Fàmí á fún mi nígbà yẹn, ó lè jẹ́ ₦2, ₦3, màá tún lọ, inú mi á dùn. Pẹ̀lú ògo Ọlọ́run ẹni yẹn wà ní ọ́fíìsì ẹ̀ tí mo fi ṣe tán. Ìjọ́ tí mo tún ti dọ̀gá o. Ìjọ́ tí mo ṣe tán, inú ẹ dùn pé ṣé mo rí báyìí pé mo ti ṣe tán, ṣùgbọ́n ìrìn àjò yẹn ò easy rárá. So bó ṣe á di pé mo bẹ̀rẹ̀ pre-degree yẹn nìyẹn, kò í ṣe tẹnu, mo dẹ̀ mọ̀wé níwọ̀nba tèmi o. Ṣùgbọ́n tí mo kàn bá yẹn gan-an kò ṣe ara ẹ̀. Ṣùgbọ́n ìbínú pé ó yẹ kí kò yẹ kí n wà ní ibi ẹ̀kọ́ yẹn pé mi wá láti state mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹni tó mọ̀ nípa mọ́ṣẹ́ case yẹn lọ́dẹ̀ ń fún ẹnìkan wọ́n ṣe fún mi ní Haúsá wípé mi ní lè ṣe máa lọ ikú iṣẹ́ ọmọ Haúsá. Èmi wá wò pé ah, wọ́n fún mi láwùsá yìí. Àwọn òbí mi ò dẹ̀ dákan mọ̀. Èmi ṣá sọ fún un pé course fún mi. Yọ ṣá lè ṣe. Mo ní mo lè ṣe, ẹ máa ṣe lọ, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n èmi ò kí ń lè sọ ń ta pé course tí mò ń ṣe ni.
Torí ojú ń tì mí débi pé ẹgbẹ́ ọmọ Ọ̀fà ni o, ẹgbẹ́ ọmọ Kwara ni o, tó wà lọ ní ìsínú ẹgbẹ́, torí kò sí bí ìṣe wà nínú ẹgbẹ́ táyà ní mọ course mi. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ mí, ìgbọ́n ṣe ibi tí bá gbéra máa nu ẹgbẹ́ yín lẹ́mọ̀ fi mí ṣe ẹ̀yẹ mi ìwà bá yín mi ṣe ìdí pé ojú ń tì mí, mo ṣáà ṣe lọ. Ṣùgbọ́n mo nípinnu pé kíní yìí máa ṣe lójú àmì. Èmi nìkan ni ọmọ Yorùbá tó wà láàrin àwọn 13 tá a ṣe course yẹn ní ọdún yẹn láti degree 1 to 4. Pẹ̀lú ògo Ọlọ́run, èmi àti ẹnìkan tó ń pè ní Murtala Yakase, òun náà lecturer ní, I think, ní BUK báyìí, lájọ ń figagbága láti degree 1 tàfi dé degree 4. Lóòótọ́ ó yẹ kí n tún beat ẹni ẹ̀rọ, ṣùgbọ́n ìyẹn náà tún fa wàhálà ńgbà tó dé àyè kan pé báyìí ẹni tí ì ṣe Yorùbá ó ṣe wá di highest, the best student ní department. Wọ́n ṣáà ṣe nǹkan tán lè ṣe torí gbogbo society ló ti ń ṣẹlẹ̀ ní anyway. Èmi ò tiẹ̀ rán wọn, mo ṣáà mọ̀ pé mo mú èsì tó dáa jáde torí mo parí pẹ̀lú 2-1 tó dáa. So bó ṣe di pé mo ṣe ẹ̀kọ́ èdè Haúsá jáde nìyẹn. Rí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí Ọlọ́run bá ṣe sọ pé ẹ̀dá máa rìn ló máa rìn, kò dẹ̀ sí nǹkan tó dá láyè tí ò kí ń sí ìpèníjà kọ̀ọ̀kan àbí kejì. Kò sí bí nǹkan ṣe, kódà bó jẹ́ ẹ̀kọ́ tí nǹkan lè fẹ́ lọ ṣe ni, nǹkan ò lè máa dùn lọ títí. Ìpèníjà tí èmi fẹ́ rí jù ni wípé nípa àwọn tí èèyàn ń bá ṣiṣẹ́, torí ó tó stage kan mi ò jẹ́ ti bí mi jẹ́ tọ̀. Àwọn Yorùbá ò rí mi bí Yorùbá ẹgbẹ́ wọn, Haúsá táwọn bá ṣe wọn rí mi bí Haúsá ẹgbẹ́ wọn. So I'm neither there nor here. Ó wá di pé èmi fúnra mi mò ń fagídí wá fit fúnra mi. Màá jẹ́ Yorùbá, ẹ jẹ́ Yorùbá ní mi wà nírọ̀ kò jọ. Haúsá náà wò pé mi ṣe Haúsá, ṣùgbọ́n Ọlọ́run á fún mi lórí ọ̀fẹ́ kan. Haúsá yẹn ó pẹ́ kán tó mọ̀ pé mi ṣe ọmọ Haúsá, torí Ọlọ́run fún mi ní ẹ̀bùn. Bó tiẹ̀ jẹ́ pé mo gbé bẹ̀ bẹ̀ síbẹ̀síbẹ̀ Ọlọ́run fún mi ní ẹ̀bùn èdè yẹn, bóyá torí pé mo kà láti degree 1 to 4 ní tó tún wá jẹ́ àárín àwọn Haúsá. Ṣé wọn pé mo ní what is worth doing, òyìnbó ní what is worth doing at all is worth doing well. Èmi náà wá kanra mọ́ gbà yẹn pé ẹ̀hìn kínní yìí mi ìmọ̀ ibi tó lè gbé mi dé lọ, ṣùgbọ́n màá ṣe é dójú àmì so that màá mọ tí mò ń jìyà fún. Àwọn Yorùbá náà ní tí ẹ̀ bá ń rù kó mọ tó ń fara ṣe. Torí gbà yẹn oríṣiríṣi drill, but mo fẹ́ lè sọ pé nígbà tí èmi ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi ò rí ìpèníjà kan, because ibi tá a ti ń kọ́ ọmọ ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ẹ̀ṣẹ̀ ń kọ́ ni. Bẹ́ẹ̀ ni pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ṣàṣà ní nǹkan tí wọ́n á bí mi bẹ̀ tí mi ní lè dáhùn. In fact, kíní kan ṣẹlẹ̀ láàrin àtàjọ ń kọ́ṣẹ́ tó jẹ́ ọmọ Haúsá gan lẹ́yìn ìgbà tá a ti lò bí ọdún 2. Ìjọ kan àti mo wá sọ fún kan náà pé mi ṣe ọmọ Haúsá o, kò gbà. Dèní yìí láti bí 30 ọdún ó sì ń yà lẹ́nu ni pé mi ṣe ọmọ Haúsá, torí kò tẹ̀ síbi tó ti lè gbà mọ́ pé mi ṣe ọmọ Haúsá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́pọ̀ torí láìpẹ́ yìí ó yà kí mo pàdé arábìnrin kan tí ó náà ń jẹ́ lecturer ní College of Education Òkèní. Mi ì rántí orúkọ ẹ̀ mọ́, a sì máa ń sọ̀rọ̀, mi ì rántí orúkọ ẹ̀ mọ́. Ló ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ náà ni, but pẹ̀lú ògo Ọlọ́run ọmọ Yorùbá lòun náà. In fact ọmọ Ọ̀fà lòun náà, bí òun náà gbé Zaria àbí nǹkan. Mi ì mọ̀ bó ṣe ṣe alábàápàdé ẹ̀kọ́ náà, ṣùgbọ́n ẹ̀kọ́ tó náà kọ́ nìyẹn. But ní ilẹ̀ Yorùbá bí lára àwọn tí mo kọ́ ní Ìkẹrẹ́ nígbà yẹn, wàhálà àti rí olùkọ́ ní ẹ̀ka yẹn ó pọ̀ gan. Dé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá wá, tó bá ti serve tí wọ́n máa ń lọ ni.
Bẹ́ẹ̀ àwọn kan wà tèmi náà kọ́ níbẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá. Láàrin wọn, wọ́n á tó mẹ́ta sí mẹ́rin tí iléèwé yẹn wá rí pé tá a bá develop àwọn ọmọ yìí, wọ́n máa wúlò fún wa. Mo kọ́ wọn ní NCE. Ìgbà tán parí, bí school yẹn ṣe fún wọn ní a kind of wọ́n retain wọn as instructors, but pé with agreement that wọ́n máa rán wọn lọ Zaria láti lọ ṣe first degree wọn ní Hausa, ẹ̀dẹ̀ máa padà di lecturer bẹ́ẹ̀. Wọ́n bá láwọn gbà. Kí lè lóye kan gbà? Wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ àwọn tó ṣe NCE kan tó ń parí, agídí mi fi ń ríṣẹ́. Àwọn wá rí pé iṣẹ́ ní lọ́fẹ̀ẹ́ lófò yìí pẹ̀lú NCE tán rí tí àwọn wọ́n tún máa sponsor àwọn lọ. Wọ́n ṣe lọ ṣe nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run lénìí yìí, àwọn náà ti di lecturer, tẹ́lẹ̀ ti di àgbà lecturer tó yẹ pé Hausa yẹn náà ń kọ́. Lóòótọ́ èdè lèdè ń jẹ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí onímọ̀ nípa ìmọ̀ èdè, torí pẹ̀lú ògo Ọlọ́run nígbà tí mo parí first degree mi, nígbà tí mo bára mi níbi iṣẹ́, mo wá rí pé kí n develop ara mi. Mo wá lọ sí University of Ibadan, mo lọ ṣe linguistics ní masters mi, torí mo rí pé linguistics yẹn ó jẹ́ bí ẹ̀kọ́ tó jẹ́ scientific study of languages. Ìyẹn ló máa jẹ́ kí irú Hausa tí mo ṣe gbó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. And to God be the glory, nígbà mo parí linguistics masters, mo tún ṣe PhD mi ní linguistics tí mo fi gboyè doctor. So pẹ̀lú àwọn ìmọ̀ yìí gan tí bá wò àti àwọn ìmọ̀ díẹ̀ tí mo ní nípa àwọn tí mò ń bá rìn tán jẹ́ onímọ̀ èdè Yorùbá, mo discover pé àwọn ìyàtọ̀ kọ̀ọ̀kan wà. Lóòótọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, èdè lèdè ń jẹ́, ṣùgbọ́n component èdè kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn. Tá a bá wo èdè Haúsá ńsìn, tá a bá kọ, ìyàtọ̀ kan wà tó fojú hàn gedegbe. Bí irú kíní kan tá à ń pè ní gender, systematic use of gender. Haúsá ní, just like òyìnbó àti àwọn èdè kọ̀ọ̀kan bí èdè Lárúbáwá, torí mo sì ní experience nípa èdè Lárúbáwá náà díẹ̀. So Haúsá ní, torí ní èdè Haúsá, even nǹkan tí ì ṣe èèyàn, tí ò dẹ̀ kí ń ṣe ẹranko, tó jẹ́ nǹkan tí ì ṣàbẹ̀mí, ó ní gender tiẹ̀. Ṣé mo bá ṣe mọ̀ pé a ní masculine gender, a ní feminine gender, in fact a tún ní neutral. So nǹkan tí ì ṣe nǹkan abẹ̀mí gan ní èdè Haúsá, ó ní gender. Àárẹ̀ tó jẹ́ pé gender ọkùnrin ni, lẹ́yìn tó gender obìnrin. Ní ọ̀pọ̀ ìgbà nínú èdè Haúsá, a ní fáwẹ́lì márùn-ún, ìyẹn ní a, e, i, o, u. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí pípè rẹ̀ ń parí pẹ̀lú a ní gender obìnrin. Gbogbo nǹkan yòókù tí èdè ẹ̀ ń parí, pípè ẹ̀ ń parí pẹ̀lú gender yòókù, either i, e, o àbí u, ní gender ọkùnrin ni. Fún àpẹẹrẹ, tá a bá sọ pé yaro, a ti mọ̀ pé yẹn gan láì tiẹ̀ tí ì fi gender sí, ọkùnrin ló ń jẹ́ yaro, yarinya obìnrin. Bẹ́ẹ̀ tá a bá sọ pé wata, that is ẹnìkan, ìyẹn lóbìnrin, wani ẹnìkan, ìyẹn lọ́kùnrin, tí ó dẹ̀ sí yẹn ní èdè Yorùbá. Tá a bá sọ pé èdè àti sọ pé òun, òun ni, òun yẹn lè jọkùnrin, ó dẹ̀ lè jóbìnrin. Lára àwọn ìyàtọ̀ tó wà nìyẹn. A tún fi àwọn ìyàtọ̀ kọ̀ọ̀kan, because tá a bá wo èdè Yorùbá àti Haúsá, a rí i pé ìyàtọ̀ tó wà náà ò fẹ́ pọ̀ lọ títí. Ara ìyàtọ̀ tó wà ní èdè Haúsá àti Yorùbá ni wípé tá a bá wo èdè Haúsá dáadáa, a rí i pé àwọn nǹkan kan wà, a lè pe nǹkan míì wà, ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé ó ní Tá a bá ti change ohùn rẹ̀, á fún wa ní ìtumọ̀ tó pọ̀. Tẹ́ bá ti change ẹ̀, pípé rẹ̀ gẹ́gẹ́ bí bákan náà ni, ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ yàtọ̀ síra, tá à ń pè ní tonal language. Tá a bá ti yí òun padà lásán, á fún wa ní ìtumọ̀ ọ̀tọ̀. Púpọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwa èèyàn dúdú, àbí kí n ní àwọn Africans in most cases, nǹkan tá a bá ní ò kí ń jọ wá lójú? Ẹ rí i pé nǹkan tiwa yìí tí àwọ̀ tá a fọwọ́ yẹpẹrẹ mú yìí, ní àwọn òyìnbó wọ́n máa ń wá láti ìlú òyìnbó tó máa ń send àwọn èèyàn wá láti wá kọ́. Mi ì lè gbàgbé nígbà àwọn University of Sokoto, òyìnbó kan wá láti China, wọ́n ń pè ní Mr. Gulati, tí n bá gbàgbé. Wọ́n dìídì rán wá látọ̀ láti wá kọ́ èdè Haúsá ni. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ wọ́n wá láti ìlú wọn láti wá kọ́ èdè. Àwọn kan wá láti Amẹ́ríkà, àwọn kan wá láti London. Bẹ́ẹ̀ ni tẹ́ bá wò náà, even ní èdè Yorùbá wa náà, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa tó máa ń wá láti Amẹ́ríkà, tẹ́ bá lọ sí Ifẹ̀, ẹ máa rí wọn. Tẹ́ bá lọ sí University of Ibadan, tó yẹ pé wọ́n dẹ̀ mọ̀ tí wọ́n máa sọ dáadáa, tẹ́ẹ̀tẹ̀ ní mọ̀ wípé táyà lẹ́nu kan tí ọmọ Yorùbá mi gan ò lè fi Yorùbá ṣe, àbí ọmọ Haúsá mi tí ò lè fi Haúsá ṣe, wọ́n á fi Haúsá ṣe. Láìpẹ́ wọ́n interview arákùnrin kan tó wá láti China náà, tó pé ó gbọ́ Haúsá bí ẹni pé ọmọ Haúsá wọ́n dẹ̀ bí sílẹ̀ Haúsá o, ṣùgbọ́n nǹkan táwọn bá fẹ́ ṣe, wọ́n máa ń ṣe, wọ́n dẹ̀ máa ń pàtàkì nǹkan. Àwa nǹkan tí wàá gan kì í pàtàkì ẹ̀ débi pé dífá fún ọmọ tó bá ń kọ́ ẹ̀ka Yorùbá, tó ń kọ́ Yorùbá sí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ wa, kò yí lè sọ ń ta gan pé Yorùbá lòun, ẹ̀ka Yorùbá lòun wà àti ètò ń kọ́ Haúsá. Mi ò lè parọ́, ó fẹ́ ṣe èmi náà gbà mo wà ní yunifásitì o, àti sọ máa ń ní mí lára torí wọ́n á fi mí ṣe ẹ̀yẹ, wọ́n tẹ̀ máa ń fi mí ṣe ẹ̀yẹ ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́rùn lé ní ẹ̀yẹ ẹjọ́ kìíní àná, ó di ayẹyẹ fún mi o. So tẹ bá wò dáadáa, even nílẹ̀ wo ní nínú ọgbà ilé ìwà ẹ̀sìn, àwọn tó ń ṣe Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá gan, tó bá bí wọ́n ta pé, "What's your course?" I need languages. Èmi gan lè parọ́ lè ní English, tí ó dẹ̀ síbi tí kan ti jù kan lọ. In fact, tẹ bá wò dáadáa, nígbà míì àwọn tó ń ṣe àwọn èdè tó jẹ́ èdè abínibí gan, wọ́n máa ń ní opportunity ju àwọn tó ń ṣe tó ń kọ́ èdè Gẹ̀ẹ́sì gan lọ àbí èdè Faransé. Dáadáa, àwọn náà ò jókòó, àwọn ìsinmi àtọ́. Tẹ́ bá lọ sí Center for Hausa Studies ní Bayero University Kano bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ Yorùbá tí kálukú ń try láti gbé èdè tiẹ̀ lárugẹ tí ò fẹ́ kú, bẹ́ẹ̀ làwọn náà gbé tiẹ̀ lárugẹ o. Tá a bá dẹ̀ wò dáadáa, lára arugẹ táwọn ń gbé fún èdè wọn, èdè Haúsá wà ní èdè tí ó jẹ́ pé mo fẹ́ lè sọ pé kò lè parun, torí kò sí wọn kì í wọn fi èdè wọn ṣeré. Kò dàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè, even àwọn Yorùbá wa, tí ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jẹ́ akẹ́kọ̀ọ́ Yorùbá ni, tó yẹ pé a tún máa sọ èdè Gẹ̀ẹ́sì sọmọ ẹnu lé. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn Haúsá o, torí pé ẹ rí ẹlòmíì tó jẹ́ professor English tó jẹ́ ọmọ Haúsá, tí èyí bá ṣe pé ẹ bá ní official settings kan àbí ní classroom, ẹ lè mọ̀ pé gbóyìnbó gan. Kò kí ń ṣe mistake yẹn láti ẹ̀ ti bá ọmọ ẹ̀ sọ òyìnbó nínú ilé àfàwùsá ẹni torí ó ti believe pé èdè abínibí ni àwọn dẹ̀ cherish ẹ̀ gan. Ó mọ̀ pé tó bá lélẹ̀ ìwé òun á kọ ní Gẹ̀ẹ́sì wọn, so ló fi dàbí pé èdè wọn ò lè parun. Bẹ́ẹ̀ náà tẹ́ bá wo bí àṣà wọn, wọn ò fi aṣọ wọn tán wọ̀ ṣeré nípa àṣà wọn. Bẹ́ẹ̀ rí ẹni tó jẹ́ ọmọ Haúsá nílùú òyìnbó, bó tútù ṣe mú tó ẹ̀ kó tó wọ kádígà, wọn kọ́ wọ Haúsá Haúsá lé o nísàlẹ̀, á wọ kádígà lé. In fact, mi á tún dé fìlà Haúsá róye tí mo dé kó tó wá dé wọ́mà, torí wọn ò fi ṣeré rárá. Kò dàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa níbi tó yẹ pé wọ́n ti fẹ́ ka èdè wọn gan kó mọ́. Ìmíì gan àti máa sọ́ǹtà gan máa ti lójú. Ọmọ bọ́ wọn mi sọ̀rọ̀ Mi ò gbọ́ Yorùbá púpọ̀, wọn kì í sọ Yorùbá sí alẹ́. Ìyẹn ò kí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá o. So tẹ bá wo bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀mọ̀wé náà ṣe wà nílẹ̀ Haúsá wọn, tẹ bá wo àwọn ìkan wà tó ń pè ní meta language, Hausa meta language, Yorùbá yẹn náà wà o. Wọ́n ṣe dẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè ìmọ̀ sáyẹ́ǹsì yìí, wọ́n ti ṣiṣẹ́ lọ rẹpẹtẹ láti túmọ̀ gbogbo ẹ̀ sí èdè Haúsá lọ́dọ̀ wọn náà tó pọ̀ rẹpẹtẹ. Wọn dẹ̀ gbà kan dúró, jojúmọ́ níṣẹ́ ń tẹ̀síwájú. Ṣé ẹ rí, iṣẹ́ sì pọ̀ tí ìjọba ń ṣe o. Lóòótọ́ gbà kan wà, mi ì rántí ọdún yẹn dáadáa mọ́, nígbà tí Professor Babátúndé Fáfúnwá jẹ́ Minister of Education, wọ́n sapá láti rí i pé wọ́n gbé àwọn èdè alágbá policy kan wọn gán wọn àgbẹ̀ nínú New National Policy on Education tó jẹ́ language policy. Láti ìgbà yẹn náà ń gba àwọn òṣìṣẹ́ tán ní nílé ní ìlú ibi tó bá ti ń ṣe líléèwé, tó bá ń kọ́ Haúsá, wọ́n gbọ́dọ̀ máa kọ́ Yorùbá àti Ìgbò ní gbogbo iléèwé kọ̀ọ̀kan. So ọmọ tó jẹ́ ọmọ Yorùbá á tún kọ́ Haúsá àbí Ìgbò, ọmọ tó jẹ́ ọmọ Haúsá á kọ́ Ìgbò àbí Haúsá. Ṣé bá dẹ̀ wò dáadáa ńgbà yẹn, ẹ rí i pé kíní ẹ̀ dáa gan, ó ti jẹ́ kí àwọn ọmọ wọn tún nífẹ̀ẹ́ sí èdè, ó jẹ́ kí àwọn èdè yẹn gan gbé àwọn èdè yẹn lárugẹ. Ṣùgbọ́n ṣé mo rọ orílẹ̀-èdè tá a wà yìí, nígbà tó yá, ìjọba gan ò serious nípa ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ nígbà yẹn bá wọ́n ṣe bẹ̀rẹ̀ náà sì continue ni àwọn èèyàn àwọn èdè wọn bá ti lọ sí débi pé wọ́n tún sò jẹ́ ká mọ̀ wípé tó bá fi àwọn èdè yẹn gan kọ́ àwọn ọmọ nílé ìwé, wọ́n á mọ̀ ju kán fi èdè Gẹ̀ẹ́sì kọ́ wọn lọ. Tọ́lẹ̀ ti gbìyànjú ẹ̀ láwọn ibì kọ̀ọ̀kan, tọ́lẹ̀ rí i pé lóòótọ́ ni. Ṣùgbọ́n gbà tó yá, wọ́n ṣe tún kúrò lórí ẹni tán gbé lárugẹ mọ́, kò wá jẹ́ káwọn èèyàn tún nífẹ̀ẹ́ sí mọ́. To, kamar yadda na faɗa ɗazu, sunana Dr. Abdulwahid Adebayo Shuaibu, malami da ke karantar da harshen Hausa a nan Jami'ar Adeyemi College of Education, Ondo. A gaskiya ni Bayarabe ne gaba da baya, amma cikin ikon Allah da Hausa nake ci yau a nan ƙasar Kudu. Na yi digiri ɗina na farko a Jami'ar Usmanu Danfodiyo University, Sokoto, inda na karanci harshen Hausa. Kuma ba zan manta ba, na tuna sauran malamai na da yawa irin su Professor Yakasai, da yawa dai nan da gaskiya na ɗan manta sunansu. To, ni ƙare bautar ƙasa nan ƙasar Yarbawa, sai ni zanna ina karantar da harshen Hausa tun wajen shekaru 29 da suka wuce. Cikin ikon Allah na je ƙarin karatu na je ni karanci linguistics a Jami'ar Ibadan, sannan ni PhD na a linguistics. Kuma gaskiya na yi rubuce-rubuce cikin harshen Hausa. Ina ji akwai littafin ma da na rubuta wajen guda uku da harshen Hausa na karantar da yara, musamman nan ƙasar Yarbawa, harshen Hausa. To, alhamdulillah, gaskiya tun sannan akwai gaskiya mun samu matsaloli da yawa, amma cikin ikon Allah muna nan muna ci gaba da yi, kuma ba mu fasa ba har yau.